Hello guys, welcome to my YouTube channel. In today's video, the popular Nollywood star actor Odunlade Adekola was seen with a very funny looking golden epic movie costume with a red crown. He has some few things to say about two of his friends in the movie industry. Who are the two friends Odunlade Adekola is talking about? Drop your comment in the comment section down below. Please make sure you watch the video till the end.
Ó mock ọ̀rẹ́ mi eléyìí tó parí tó kọ. Adábẹ́hun ni wá àbí ọmọ adarí hun. Mo fẹ́ rí ọ̀rẹ́ mi méjì. Ìkan wà, ó kúrú, ó parí, ó dẹ̀ kọlà. Ìkejì ìyẹn ga, ó ṣe dread. Mo dẹ̀ kìlọ̀ fún, mo ní kó gé dread yẹn dànù. Mo ní tí ò bá gé dànù, máa fá irun ẹ̀ láti abẹ́ wọ orí ni láàrin òru.
If you enjoy the video you just watched, please like, subscribe for more, feel free to comment, share with your friends and click the notification bell icon to be the first to see our next video. Thanks and God bless.